Jama'a, kamar ku na gani, wallahi ruwa ta ɓaci. Da ya juna da addu'a. Mutanen ƙauyukan Rahin Sabuna da taso.
ALF Yorùbá TV.
Àyànfẹ́ Elédùmarè, ogun ọmọ ibi yẹn bẹ́ẹ̀ ni ogun ibi ẹ̀kọ́ ogun ò dàbí oorun tá à ń sùn pẹ̀lú ayé ẹni lọ́dẹ̀dẹ̀. Elédùmarè kọ́ mọ́ dà wá láàmú. Ẹ jẹ́ ń padà wá láti ṣe ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé lórí fọ́nrán tí wọ́n fi wọlé òbí ìṣe wa kó tó di àsìkò ọ̀hún, ká tó wo kókó tí ń bẹ nínú ìròyìn, ká tó máa pẹ̀kẹ́ lu ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ báyìí. Wọ́n ti ṣàwárí àwọn ọ̀bàyéjẹ́ èyí tó ń ṣe bẹ́ẹ̀ ṣe ìbọn tó ń ṣe fún àwọn agbésùmọ̀mí àti Fúlàní báńdíìtì ní ìpínlẹ̀ Kebbi. Ọ̀gọ̀rọ̀ ohun ìjọlóró àti àwọn méjì òun lọ́wọ́ tẹ̀ ní ìpínlẹ̀ ọ̀hún. Àyànfẹ́, bá ẹ bá ń gbọ́ pé bẹ́ẹ̀ bá pé wá ẹ̀ ní pé lọ, òun lọ̀rọ̀ àwọn agbésùmọ̀mí ikọ̀ ISWAP lásìkò tó gbìyànjú láti ṣe ìkọlù sí ibùdó àwọn ológun ilẹ̀ yìí ní ìpínlẹ̀ Borno, níṣẹ́ náà fi ikú ṣèfàjẹ́ wò. Bello Turji wọ̀lú, ìlú dahoro. Turji àti àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ ni wọ́n tún ṣe ìkọlù alágbára ńlá kan sí àwọn olùgbé ìpínlẹ̀ Sokoto, èyí tó ti mú kí ọ̀pọ̀lọpọ̀ fi ilé wọn sílẹ̀ báyìí sá lọ tèfètèfè, tó sì tún ti jẹ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn tó ti jí wọn gbé wọgbó lọ. Àìsí bẹ́ẹ̀ òun là ìbá wọn dá sí ohun. Àyànfẹ́, ẹ jẹ́ ká jọ gbé ọ̀rọ̀ àyípadà tó dé bá ètò àgùnbánirọ̀ orílẹ̀-èdè Nàìjíríà yẹ̀wò. Bó bá tásìkò, á máa àfojúsùn ìjọba orílẹ̀-èdè Nàìjíríà lórí bá ṣe ṣe àyípadà àwọn nǹkan kọ̀ọ̀kan nínú ètò àgùnbánirọ̀ orílẹ̀-èdè Nàìjíríà. Adúpẹ́ o, ẹ̀fún ti fún wọn, èdè sì ti dì wọ́n papọ̀ báyìí. Àwọn agbésùmọ̀mí Lakurawa àti àwọn afẹ̀míṣòfò báńdíìtì náà dojú ìjà kọ ara wọn ní inú igbó ní ìpínlẹ̀ Niger o. Wọ́n dúra wọn lọ́rùn bí ewúrẹ́, wọ́n sì ṣekú para wọn nípakúpa. Àtìkù ní àfojúsùn gidi fún orílẹ̀-èdè Nàìjíríà, yóò sì wá ọkọ̀ orílẹ̀-èdè Nàìjíríà dé èbúté ògo bó bá di ààrẹ orílẹ̀-èdè yìí. Èmi kọ́ ni mo mọ̀ sọ bẹ́ẹ̀, àyànfẹ́. Kenneth Okonkwo ló ṣe àlàyé ọ̀rọ̀ náà. Ǹjẹ́ fún ẹni tó bá láǹfààní láti rí àwòrán òkú àwọn báńdíìtì àti agbésùmọ̀mí tán ṣekú pa lórílẹ̀‐èdè Mali àti Niger àti Niger Republic, á fi ṣọwọ́ sí wa lórí ìkànnì WhatsApp. Mo kí apẹ́ akúbóyè ọjọ́ ṣe rí oníbi gbogbo tẹ́tí láǹfààní láti máa darapọ̀ mọ́ wa lórí ìkànnì wa ALF Yorùbá TV, níbi tá a ti àlárọ̀tọ̀ tá a tún ti dáńtọ́ fún ròyìn lájò balẹ̀ bó ṣe lọ náà wọn là ń bá dọ́gba. Àtọ̀rọ̀ àforíjì lọ́wọ́ ẹ̀yin tẹ́jọ́ lólùfẹ́ wa wípé ẹ̀ gbúrò wa lánàá tí ń ṣe ọjọ́ kejì inú oṣù kejì ọdún tá a wà yìí. Níṣe ni òjòjò ń ṣe ògùn taro ògùn òle, àmọ́ adúpẹ́ pé pírí báyìí òun náà ló lógún jí àkínbọ́kùnrin ẹyẹ lórí ìtẹ́ fàyànfẹ́ Elédùmarè. Kókó oníròyìn lẹ ti gbọ́ látẹnu àyànfẹ́ yìí, ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ rẹ̀ ẹja mọ̀ sísọ lójú eegun rẹ̀. Àyànfẹ́, mo ní wọ́n ti ṣàwárí àwọn ọ̀bàyéjẹ́ èyí tó ń ṣe ìbọn tí àwọn agbésùmọ̀mí àti Fúlàní bandits ń lò ní ìpínlẹ̀ Kebbi. Ọgọ́rùn-ún ìjọ lórí náà bá lọ́wọ́ wọn o nígbà tọ́wọ́ tẹ méjì lára àwọn afurasí ọ̀hún. Ikọ̀ ológun ilẹ̀ yìí lábẹ́ Operation Fansan Yamma ni wọ́n ṣe àṣeyọrí eléyìí lẹ́yìn tí wọ́n gba ìròyìn lábẹ́nú wípé àwọn oníṣẹ́ láabi kan tó fi ìpínlẹ̀ Kebbi ṣe ibùgbé oní wọ́n ń ṣe ìbọn jáde fáwọn agbésùmọ̀mí àti báńdíìtì tó ń ṣekú pa àwọn ènìyàn ní ìpínlẹ̀ ọ̀hún. Nínú ètí ikọ̀ ọmọ ogun lẹ́yìn Operation Fansan Yamma tí wọ́n ta mọ́ra lọ sí agbègbè náà, nínú ẹ̀ tí wọ́n sì ṣe bẹ́ẹ̀ fi pápẹ́ òfin mú àwọn méjì nínú iléeṣẹ́ burúkú tí wọ́n ti ń ṣe ìbọn jáde ọ̀hún. Bákan náà tó bá oríṣiríṣi ohun ìjà olóró èyí táwọn ènìyàn ọ̀hún tí wọ́n ti ṣe bẹ́ẹ̀ pẹ̀lú kalẹ̀. Gẹ́gẹ́ bí ẹ ṣe wò ó lójú móhùnmáwòrán yìí, àṣeyọrí ńlá kan lèyí o nínú ètí ikọ̀ ọmọ ogun lẹ́yìn ni àtàwọn àti tí wọ́n bá lákàtà wọn, wọ́n ti wà ní gbàgà ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí báyìí. Àyànfẹ́, bẹ́ẹ̀ bá ń gbọ́ pé bí ẹ bá pé wá ẹ ò ní pé lọ, òun lọ̀rọ̀ àwọn agbésùmọ̀mí ikọ̀ ISWAP lásìkò tó gbìyànjú láti ṣe ìkọlù sí ibùdó àwọn ológun ilẹ̀ yìí ní ìpínlẹ̀ Borno, níṣe ni wọ́n fi ikú ṣèfàjẹ́ wò. Ikọ̀ ológun ilẹ̀ yìí lábẹ́ Operation Hadin Kai ó ní wọ́n ṣe bẹ́ẹ̀ dojú ìjà kọ àwọn oníṣẹ́ láabi agbésùmọ̀mí ikọ̀ ISWAP lásìkò táwọn gbìyànjú láti ṣe ìkọlù sí ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí ní ibùdó wọn tó wà ní Forward Operating Base, èyí ní Mairari, ìjọba ìbílẹ̀ Guzamala tí ń ṣe ìpínlẹ̀ Borno. Ó wáyé lọ́jọ́ 1 oṣù kejì, ẹnu mi aago, ọjọ́ 1 oṣù keje ọdún tí a wà nínú rẹ̀ yìí, ní nǹkan dédé aago 11 òru ó kọjá ìṣẹ́jú 25, níbi tán ti ní àwọn oníṣẹ́ láabi náà déédéé wọ agbègbè ọ̀hún láti ṣe ìkọlù sí ikọ̀ ológun lẹ̀ yìí, ṣùgbọ́n tí wọ́n ṣe bẹ́ẹ̀ bá ìpèníjà pàdé pẹ̀lú báwọn ológun lẹ̀ yìí bọ́n ṣe da iná ìbọn bolẹ̀ bò wọ́n, wọ́n sì ṣekú pa ọ̀gọ̀rọ̀ nínú àwọn oníṣẹ́ láabi náà. Gẹ́gẹ́ bọ́n ṣe ṣe ní àlẹ́ wípé Kò tí pẹ́, kò tí jìnnà táwọn ológun ilẹ̀ yìí tí wọ́n kó ènìyàn tó nǹkan àwọn jẹ́ 950, èyí tí wọ́n ti fi abúlé tó pè ní Mairari yìí tó ti fi sílẹ̀ láti ọjọ́ tó ti pẹ́, tó sì dá wọn padà. Wọ́n ní àwọn oníṣẹ́ láabi ọ̀hún tún ṣe léyìí láti fi kó ìbẹ̀rù àti ìpayà báwọn ènìyàn tó ṣẹ̀ṣẹ̀ dá padà sínú ìlú ọ̀hún. Ṣùgbọ́n tá a dúpẹ́ lọ́wọ́ ikọ̀ ológun ilẹ̀ yìí lórí àṣeyọrí tí wọ́n ṣe pẹ̀lú bá ṣe lé àwọn oníṣẹ́ láabi náà ní àlẹ́ dojúbolẹ̀. Àmọ́ bó ṣe lè wù kójú ọ̀run funfun tó, àmọ́ rí dúdú kọ̀ọ̀kan nínú rẹ̀. Wọ́n ní ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí méjì ọ̀tọ̀ọ̀tọ̀ làwọn náà fi ẹ̀mí wọn lélẹ̀ fún àlàáfíà agbègbè náà kí ó lè máa jọba pẹ̀lú bá ṣe bá ìjà bá ìkọlù náà bí wọ́n ṣe bá lọ. A ní àwòrán òkú àwọn oníṣẹ́ láabi tó ṣe púpọ̀ ọ̀hún lọ́wọ́ nínú ìtàwọn ṣe àfihàn rẹ̀ fún wa lórí ìkànnì WhatsApp. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé ẹ̀rí máa jẹ́ mi ìṣó òun la máa fi ń ṣe lórí àwọn ìròyìn wa. Bello Turji wọ̀lú, ìlú dahoro pátápátá porongodo báyìí o. Turji àti àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ náà tún ṣe ìkọlù alágbára ńlá mìíràn sáwọn olùgbé ìpínlẹ̀ Sokoto, èyí tó ti mú kí àwọn olùgbé agbègbè náà kí wọ́n fi ilé fọ̀nà wọn sílẹ̀ sá lọ tèfètèfè báyìí. Agbọ̀jẹ̀ agbésùmọ̀mí tí wọ́n ti wá láti ọjọ́ tó ti pẹ́, tó jẹ́ ògbólógbòó ògbóǹtarìgì afẹ̀míṣòfò ní Bello Turji, èyí tí wọ́n ṣe ní àlàyé pé ṣe ìkọlù sí agbègbè tó pè ní Tàrà ní ìjọba ìbílẹ̀ Sabon Birni tí ń ṣe ìpínlẹ̀ Sokoto lánàá ọjọ́ 2 oṣù keje ọdún tá a wọ̀ yìí, níbi tí wọ́n ti ṣe ní àlàyé wípé fún odidi wákàtí kan gbáko ònà àtàwọn ẹ̀ṣọ́ aláàbò ikọ̀ fìjìláńtẹ́ náà fi jọ rọ̀jò ìbọn léra wọn lórí. Nígbẹ̀yìngbẹ̀yìn, níṣẹ́ ni Bello Turji ló jẹ́rìí àwọn ènìyàn wọn pẹ̀lú bá ṣe sọ́dúnmọ̀ wípé ogunlọ́gọ̀ àwọn obìnrin abilékọ àti àwọn ọmọ kéékèèké oní Turji tó ti kó nípa pamọ́ra báyìí o, tó sì ti kó wọn wọ inú igbó rẹ̀ lọ. Bákan náà tún wá ní Bello Turji ó tún ṣe bẹ́ẹ̀ kúrò ní agbègbè ọ̀hún, tó tún lọ sí abúlé tá pè ní Takatsaba ní ìjọba ìbílẹ̀ Sabon Birni bákan náà, níbi tó ti jí ènìyàn tó ń ka tàwọn jẹ́ 37 tó ti jí wọn gbé. Bẹ́ẹ̀ náà ni ó ṣekú pa ọmọ ọdún 10 kan nínú ìkọlù ọ̀hún. Bákan náà lọ́pọ̀lọpọ̀ àwọn ènìyàn tí wọ́n sì fi ara pa gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe wò ó lójú móhùnmáwòrán. Lára àwọn ènìyàn tí wọ́n fi ara gbọgbẹ́ nínú ìkọlù Bello Turji lánàá òde yìí, òun lèyí tẹ̀ wò lójú móhùnmáwòrán yìí. Ọlọ́wọ́dán wà ṣe àfihàn fọ́nà ọ̀hún báwọn olùgbé agbègbè náà bá ṣe ń kó gángara wọn tó ń kálukú sí ń palẹ̀ mọ́ sá lọ tèfètèfè kúrò ní agbègbè náà látàrí ìbẹ̀rù bojo tí Turji tó ti dá kalẹ̀.
Jama'a, kamar kuna ku gani, wallahi ruwa ta ɓaci. Da taya juna da addu'a. Mutanen ƙauyukan Rahin Sabuna da tasowa suna zuwa garin Bodinga. Halin da ake Rahin Sabu nan, nan Rahin Sabu kilomita 7 daga Bodinga, daga birnin Bodinga. Daga lokacin government area. Lalle ta ɓaci, Allah ya
Mu je, mu je can, mu je can.
Sai mu ga gidajen mu daga nan.
A shigo mu wallahi shigo ta. Wallahi shigo ta.
Allah wa ni'mal wakil. Ga mu nan mun shiga garin Darela.
Maza na shigo mata ina.
Daga kai sai na mallam.
Ẹ káàbọ̀ padà. Ẹ rí i pé ó lágbára báyìí, àfi k'Ẹlẹ́dùmarè kó bá wa ṣẹ́gun Bello Turji, kó fẹ̀yìn rẹ̀ lélẹ̀ fún wa o. Ẹ jẹ́ mọ́ tẹ̀síwájú nínú ìròyìn báyìí. Yóò bá ní àìsí níbẹ̀ òun náà láì bá wọn dá sí i. Ẹ jẹ́ ká jọ ṣe bẹ́ẹ̀ gbé ọ̀rọ̀ àyípadà tó dé bá ètò àgùnbánirọ̀ orílẹ̀-èdè Nàìjíríà yẹ̀wò. Kí ni àfojúsùn ìjọba wa lórí ọ̀rọ̀ náà nípa lílo aṣọ àdìrẹ dípò kàkí èyí táwọn agùnbánirọ̀ ń lò tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí? Ó ti ń jà rìnrìn láti bí ọjọ́ kan sọ́jọ́ 2 sẹ́yìn báyìí, níbi tí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n ní àwọn ti ṣe àtúntò àti àtúnṣe kọ̀ọ̀kan lórí ọ̀rọ̀ àwa agùnbánirọ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà tá a mọ̀ sí NYSC, nípa bí wọ́n ṣe ṣe àyípadà lórí ọjọ́ tí wọ́n máa lò ní káàmpù àti aṣọ tí wọ́n padà máa wọ̀ báyìí. Àmọ́ báyìí o, ẹni tó jẹ́ mínísítà fọ́rọ̀ ìdàgbàsókè àwọn ọ̀dọ́ lórílẹ̀-èdè Nàìjíríà, Ayọ̀délé Ọláwándé, ó mà ti ṣàlàyé lójú móhùnmáwòrán Channel Television wípé lílo aṣọ àdìrẹ yìí yóò jẹ́ kí ìdàgbàsókè tún bá ọrọ̀ ajé wa lórílẹ̀‐èdè Nàìjíríà, tá a sì ní máa kó owó wa lọ sí òkè òkun mọ́, wípé a máa fi owó tiwa á tún fi máa ṣe bẹ́ẹ̀ ra àwọn nǹkan tá a ní nílẹ̀ Nàìjíríà tí a wà yìí. Nígbà tó ṣe náà rẹ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn ìpínlẹ̀ ó ní wọ́n ti ń ṣe aṣọ àdìrẹ yìí, èyí tó ṣe wípé owó wọn padà máa wọlé sí àpò wa náà ni. Ẹ jẹ́ ká gbọ́ àlàyé kíkún Láti ọ̀dọ̀ Ayọ̀délé Ọ̀làwàndé.
It is time for us to bring back the value chain of creating jobs for the young people. So it's not even about the uniform. It's not even about the uniform. It's not even about the this thing. It's not even about that. It's about we have 70% of Nigerians that are young people. For the past 2, 3 years now, going to 3 years, university has been running without strike. People are graduating. NYSC is accommodating them. After NYSC, what next? And that's the question.
Yeah, Minister, we have 30 seconds more. So two questions you can answer in 30 seconds. When are we expecting this amendment to take place? So when is it kickstarting? And I hope the uniforms will be produced in Nigeria.
No, that is Ankara sef. Or what was it? Is what's the name of this? That's why we are touching the economy. What's the name of Adire? If is Adire, so Adire is being produced in Nigeria. We have it in Ogun, we have in Kwara, we have textile industry. Let's put our money back into the country.
Yes.
Ẹ káàbọ̀ padà. Àlàyé ọ̀rọ̀ náà lẹ ti gbọ́ láti ẹnu ẹni tó jẹ́ mínísítà fọ́rọ̀ ìdàgbàsókè àwọn ọ̀dọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà nípa àyípadà tó dé bá kakí tó di àdìrẹ. Kí lójú wòye tẹ̀yìn náà? Ẹ já pàdé lábala àríwísí lórí ọ̀rọ̀ ọ̀hún. Ǹjẹ́ ètò tó dáa náà gbé kalẹ̀ yìí àti pé ṣàyípadà tó sèso rere òní wọ́n gbé kalẹ̀? Àjọmọ̀ pẹ̀kẹ́lù lábala àríwísí. Mo ń sún sọ́wọ́ iwájú báyìí o. Adúpẹ́ o, ẹ̀fún ti fún wọn, èdè sì ti dì wọ́n pátápátá porongodo báyìí. Àwọn agbésùmọ̀mí ikọ̀ Lákúráwá àti àwọn afẹ̀míṣòfò bandits náà dojú ìjà kọ ara wọn nínú igbó kan ní ìpínlẹ̀ Niger. Wọ́n sì dúra wọn lọ́rùn bíi ewúrẹ́, wọ́n ṣekú para wọn nípakúpa. Gẹ́gẹ́ bí àlàyé ìròyìn tó ń tẹ̀ wá lọ́wọ́ láti ọ̀dọ̀ àwọn olùgbé abúlé tó pè ní Tapkin Jiaya ní ìjọba ìbílẹ̀ Mashegu tí ń ṣe ìpínlẹ̀ Niger, níbi tí a ti ṣe náà lè wípé àwọn afurasí bandits kan náà gbéra láti ìpínlẹ̀ Zamfara, wọ́n sì fẹ́ gba agbègbè tó pè ní Tundumagaji nínú igbó Mashegu tán ní àwọn oníṣẹ́ láabi kọ Lákúráwá wọ́n fi ṣe ibùgbé wọn. Wọ́n fẹ́ gba ibẹ̀ kọjá, ibẹ̀ náà sì ti lọ dojú ìjà kó ara wọn. Nínú àlàyé tí wọ́n ṣe, wọ́n ní ó ṣeé ṣe káwọn ikọ̀ Lákúráwá ọ̀hún kán rò páwọn ènìyàn tó fẹ́ ṣe sùtá fáwọn ni nínú ìtàwọn tó sì ní àwọn bandits afẹ̀míṣòfò náà, àwọn náà lérò ń gbà wípé àwọn ènìyàn ọ̀hún náà fẹ́ ṣe sùtá fún wọn, náà bá dojú ìjà kó ara wọn. Níṣẹ́ náà làwọn gbọ́ ìró ìbọn tó ń dún ní kíkankíkan. Nígbẹ̀yìngbẹ̀yìn, wọ́n padà rí wípé àwọn ènìyàn méjèèjì, igun méjèèjì náà ṣe ìkọlù síra wọn. Nígbà tá sì sọ mímọ̀ pé wọ́n padà dúra wọn lọ́rùn gẹ́gẹ́ bí ẹni dú ewúrẹ́ ni o. Nígbà tá sì ṣe bẹ́ẹ̀ ṣe ikú para wọn ní ìpakúpa. Lásìkò tá a fi ń kóròyìn jọ, wọn kò fún wa ní òǹkà iye ẹ̀mí tó ti bá ìṣẹ̀lẹ̀ náà tó ti bá lọ. Bẹ́ẹ̀ láti rí nǹkan kan gbọ́ láti ọ̀dọ̀ àwọn aláṣẹ ikọ̀ ológun ní ìpínlẹ̀ Niger lórí ìròyìn ọ̀hún. Àmọ́ bó bá tún ṣe ń lọ, á jẹ́ ká máa ṣe bẹ́ẹ̀ ká máa gbede ti ìgbà ìtẹ̀jẹ́ olólùfẹ́ wa. Bó bá wá rí bẹ́ẹ̀, adúpẹ́, adúpẹ́ pé òkun fẹlẹ́dùmarè lórí ìkọlù alágbára tán ṣe síra wọn yìí. Èdùmarè yóò sì tún jẹ́ kí irú rẹ̀ kó tó pọ̀ sí i láàrin wọn lágbára lọ́wọ́ àṣẹ̀dá. Lágbọn òṣèlú, Àtìkù ní àfojúsùn gidi fún orílẹ̀-èdè Nàìjíríà, yóò sì wá ọkọ̀ orílẹ̀-èdè yìí dé èbúté ògo bọ́bá ìdí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà lọ́dún 2027. Èmi kọ́ ni mo sọ bẹ́ẹ̀ wà yànfẹ́, Kenneth Okonkwo ló ṣe àlàyé ọ̀rọ̀ náà. Kenneth Okonkwo tó jẹ́ àgbà agbẹjọ́rò tó sì tún jẹ́ òṣèré orí ìtàgé tẹ́lẹ̀ rí, òun ni ó ṣe àlàyé ọ̀rọ̀ náà lẹ́yìn tí ẹni tó jẹ́ olùdíje sí ipò ààrẹ látinú ẹgbẹ́ òṣèlú ADC, eyín Alhaji Atiku Abubakar, tó yàn án gẹ́gẹ́ bí ẹni tí ó máa jẹ́ agbẹnusọ rẹ̀. Nígbà tí ó máa sọ̀rọ̀ lórí ìkànnì Channel Television, ibẹ̀ ló ti sọ nígbà wípé sẹ́ẹ̀rí lẹ́nu wẹ́rẹ́ tí ọmọ Atiku Abubakar yìí, ó ti rí lẹ́ni tí ó ní àfojúsùn dáadáa fún orílẹ̀-èdè Nàìjíríà. Nígbà táwọn ti jọ ní ìtàkùrọ̀sọ rí, ó ti ṣe àlàyé ara rẹ̀ nínú ètò ìsìn wípé ọlọ́gbọ́n ènìyàn àti ẹni tó fẹ́ dáadáa fún orílẹ̀-èdè Nàìjíríà ó ní Àtíkù Abubakar ń ṣe. Kọ́rọ̀ mi má bàa wá pọ̀ jù lórí ọ̀rọ̀ ọlọ́rọ̀ ọlọ́wọ́dán owó fún wa ní fọ́nrán rẹ̀ tí ó ṣe àlàyé fúnra rẹ̀ ní ẹ̀kúnrẹ́rẹ́. Àmọ́ ká tó lọ, àmọ́ ní ìròyìn ayọ̀ mi fún wa pẹ̀lú bó ṣe ń ṣẹlẹ̀ láwọn orílẹ̀-èdè tó fi ẹ̀gbẹ́kẹ̀gbẹ́ pẹ̀lú orílẹ̀-èdè Nàìjíríà bíi orílẹ̀-èdè Mali àti Niger Republic, níbi tí àwọn agbésùnmọ̀mí ibẹ̀ náà láti gbèkúrú jẹ lọ́wọ́ ẹ̀bọ̀ra tó kú ní ìfọnáfọnṣu látàrí ìkọlù alágbára ètí àwọn ọmọ ológun ti Russia tí wọ́n wá ṣe sí àwọn oníṣẹ́ láabi ọ̀hún. Àwòrán òkú àwọn ènìyàn ọ̀hún ó ń bẹ lọ́wọ́ wa o. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé a fi ṣọwọ́ sí wa lórí ìkànnì WhatsApp bàbá tí ń béèrè fún ó níyẹn ṣe o. Ọlọ́bẹ̀ ṣe ẹ̀yin tí ẹ bá wa jẹ́ ìfẹ́ làbá ẹ̀kọ́ àìbínú títí dìgbà tá a tún jọ máa pàdé lórí ìkànnì ALF Yorùbá TV. Mo kí bàbá mi Tádé Rótìmí tí wọ́n ń ṣe àbẹ̀wò sí wa nígbà tí wọ́n ṣe bẹ́ẹ̀ tí wọ́n ò gbúrò wa lórí ìkànnì ALF Yorùbá TV, àtàwọn ènìyàn tí wọ́n kàn sí wa lábẹ́ aṣọ. Gbogbo yín náà, La mọ̀ pàtàkì àti rírì yín. Èdùmàrè ò ní jẹ́ kí a ṣe bẹ́ẹ̀ ní àìlera, kò sì ní dá wa gúnlẹ̀ àìsàn lágbára lọ́wọ́ Ọlọ́run àdániwáyé. Títí dìgbà tá a tún jọ máa pàdé, ire àtayọ̀ láfi máa fojú rinjú. Ó dàbọ̀.
And you know what? Atiku Abubakar, when I met him the first time and he told me his vision for this country, I was captivated. Because vision is the mental picture of
ALF Yorùbá TV.